Kí n káàbọ̀ sí àjààbálẹ̀ ìròyìn amúlùúdùn 10 látòrí ayélujára. Olúwatúnmiṣe Àdìgún lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, olórin ìlúmọ̀ọ́ká ẹ̀sìn Islam tí gbogbo ènìyàn mọ̀ sí Rukayat Gawat ṣe ayẹyẹ tí ó máa ń ṣe lọ́dọọdún tí ó pè ní Ìmọ́lẹ̀ Day àti ìfilọ́lẹ̀ orin tuntun tí ó pe àkọlé rẹ̀ ní Appreciation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlúmọ̀ọ́ká àti àwọn olórin ẹ̀sìn Islam ni ó wà níbẹ̀ pẹ̀lú rẹ̀, àwọn bíi Alhaji Asidik Aláwìyé, Ọmọtáyébí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n sì ń sọ bí Alhaja Rukayat ti jẹ́ láwùjọ àti bí ó ti ṣe kó ènìyàn mọ́ra. Ẹ jẹ́ ká wo díẹ̀ níbẹ̀.
Gbogbo ohun tí mo ń jẹ́, gbogbo ohun tí mo ní, gbogbo ohun tí mo dà, kì í ṣàgbára mi, àṣẹ Ọlọ́run. Bọ́lá ń ṣe tọrọ mi, ọpẹ́ lókùn mi kò kí máa dà.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, ìlúmọ̀ọ́ká olóṣèlú tí gbogbo ènìyàn mọ̀ sí Shina Peller ló gba àwọn ọ̀dọ́ ní ìmọ̀ràn pé kí wọ́n gbìyànjú kán lọ gba káàdì ìdìbò alálòpẹ́ wọn kí wọ́n lè dìbò fún ti ọdún 2023. Ìlúmọ̀ọ́ká olóṣèlú yìí sọ gbólóhùn yìí níbi ayẹyẹ Ògo Yorùbá Award. Ẹ jẹ́ ká wo díẹ̀ níbẹ̀.
Mi dùn púpọ̀ nítorí ẹ̀yin náà mọ̀ pé àpọ́nlé làmì ẹ̀yẹ, àpọ́nlé làmì ẹ̀yẹ, ó dẹ̀ da púpọ̀ nítorí ní tó máa ń ṣe fún yàn ni pé ẹni tán bá pè tán bá yẹ wọ́n ní ẹni tán bá pọ́nlé òun náà ṣe kí ni òun náà pọ́nra ẹ lé, òun náà pọ́nra.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, ìlúmọ̀ọ́ká òṣèré orí ìtàgé tí àwọn ènìyàn mọ̀ sí Mojí Afọláyan fi ìtàkùn ayélujára rẹ̀ sọ ní pé inú òun máa ń dùn ní ìgbà gbogbo tí òun bá bára òun láàrin àwọn ògo tọ́lọ́run fi ta òun lọ́rẹ. Ó fi àwòrán òun pẹ̀lú àwọn ọmọ rẹ̀ ṣe àpèjúwe ọ̀rọ̀ rẹ̀ lórí ayélujára rẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì ń gbàdúrà pé kí Olúwa kó dá àwọn ọmọ òun sí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, òṣèré orí ìtàgé kan tí gbogbo ènìyàn mọ̀ sí Yétúndé Bákàrè ló fi fọ́nrán fídíò gbàdúrà pé gẹ́gẹ́ bí òun ti jẹ́ ọmọ ọba, bí òun ṣe ń lọ sínú ayé lónìí, pé kí àánú àti ojúrere kí ó wà pẹ̀lú òun. Ó ṣàpèjúwe àdúrà rẹ̀ pẹ̀lú fọ́nrán fídíò lórí ayélujára rẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì ń ṣe àmì sí àdúrà ọ̀hún. Ẹ jẹ́ ká wo díẹ̀ níbẹ̀.
Because I'm the king's daughter, torí pé ọmọọba ni mí. As I step out today, divine favor and mercy will locate me. I will call on one and 10,000 shall answer me. Amen. I claim it.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ọmọ ògbóǹtarìgì òṣèré orí ìtàgé tí gbogbo ènìyàn mọ̀ sí Ọ̀gá Bello, tí òun náà sì jẹ́ òṣèré tí àwọn ènìyàn ń pè ní Tọ́pẹ́ Adébáyọ̀ Sálámì, fi fọ́nrán fídíò òun pẹ̀lú àwọn ẹbí rẹ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀ fi ṣàpèjúwe bí inú rẹ̀ ṣe ń dùn fún ọdún tó ń lọ sópin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Tọ́pẹ́ sì ń kí i pé ó kú ìpalẹ̀mọ́ òpin ọdún, tí àwọn olólùfẹ́ rẹ̀ mìíràn sì ń rẹ́rìn látàrí bí ó ti ṣe wọ aṣọ ìyàwó rẹ̀ àti bí ìyàwó rẹ̀ náà sì ti wọ aṣọ ọkọ rẹ̀. Ẹ jẹ́ ká wo díẹ̀ níbẹ̀.
Ọdún lọ sópin o, bàbá rere. Wá jèrè Santiago, Santiago, yé yé kí máa gbé wájú.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti ń bu ẹnu àtẹ́ lu bí àwọn ọkùnrin mìíràn ti ń torí owó múra bí obìnrin, látàrí bí ọkùnrin amúra bí obìnrin kan tí àwọn ènìyàn mọ̀ sí James Brown ti ṣe múra lórí ìtàkùn ayélujára rẹ̀. James Brown ló fi àwòrán ara rẹ̀ ṣe àpèjúwe ìmúra rẹ̀ tuntun níbi tó ti gbé ẹ̀yà ara rẹ̀ sóde. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká òṣèré orí ìtàgé tí àwọn ènìyàn mọ̀ sí Jìgan Bàbá Ọjà ló sọ bí òun ti ṣe fẹ́ràn àwọn èdè kọ̀ọ̀kan nínú èdè Yorùbá àti bí ó ti ṣe wu òun kí òun mọ irúfẹ́ irú èdè bẹ́ẹ̀ sọ. Jìgan ló fi fọ́nrán fídíò ṣe àpèjúwe ọ̀rọ̀ rẹ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀ níbi tí ó ti gbé ń bá awakọ̀ kan sọ̀rọ̀ ní èdè ìlú Àkúrẹ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré tí àwọn ènìyàn mọ̀ sí Kenny George ni wọ́n ti ń kí ikú ìpalẹ̀mọ́ ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó ń bọ̀. Wọ́n fi fọ́nrán fídíò fi ṣe ìkíni Kenny George pé ó kú ìmúra ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Àwọn olólùfẹ́ rẹ̀ mìíràn tilẹ̀ ń pè ní òòṣà àwọn wọn nítorí ó jẹ́ ẹni tó yẹ kí àwọn máa ṣe ayẹyẹ fún ní ìgbà gbogbo torí pé ó jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn. Ẹ jẹ́ ká wo díẹ̀ níbẹ̀.
From the inside. If I have to do it for you, yeah. God bless the day you were born, 'cause baby, when you show, things for my life just start to dey glow. And so I sing this for you.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìlú mọ̀ọ́ká olórin gàlàlà tí àwọn ènìyàn mọ̀ sí Daddy Showkey ló fi fọ́nrán fídíò sọ pé ṣé ẹ mọ̀ pé ó yẹ kí ènìyàn jìnnà sí irọ́, pé kí wọn kí ó mú òótọ́ láàyò. Ó ní ìdí tóun fi sọ bẹ́ẹ̀ ni látàrí ikú ọmọléèwé kan eléyìí tó jọ́lọ́run nípè ní ìlú Èkó tí ọ̀rọ̀ rẹ̀ sì gba ayélujára kan. Daddy Showkey ló fi ẹ̀hónú rẹ̀ hàn nínú fọ́nrán fídíò tí ó ṣe sórí ayélujára rẹ̀. Ẹ jẹ́ ká wo díẹ̀ níbẹ̀.
So many people, we are talking about these children. It is what they see. It is what they see growing up.
that they are emulating. A lot of people, a lot of people, even in place of work, place of work, you will be here in your position, you will be bullying the junior staffs.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, bí ayẹyẹ ọdún 10 amóhùnmáwòrán Orísun ti ń tẹ̀síwájú, ẹ máa tẹ̀lé wa lórí amóhùnmáwòrán àti ayélujára wa bí a ó ti fún yín ní àwọn ìbéèrè wa àti ìtakọ̀ngbọ̀n wa tí ẹ ó fi ní àǹfààní sí àwọn ẹ̀bùn wa lọ́lọ́kan òjọ̀kan. Àwọn ìbéèrè wa ti ọ̀sẹ̀ yìí rèé: ẹ dárúkọ ètò márùn-ún lórí tẹlifíṣàn Orísun àtàwọn atọ́kùn rẹ̀. Ìbéèrè kejì, ọjọ́ wo ni ètò Ilé Aláyọ̀ máa ń wáyé lórí amóhùnmáwòrán Orísun àti àkókò rẹ̀? Àti ìtakọ̀ngbọ̀n wa ti ọ̀sẹ̀ yìí ni ẹ kọ orin tẹlifíṣàn Orísun kí ẹ sì fi àwọn ìdáhùn yín ránṣẹ́ sórí ìtàkùn ayélujára wa @OrisunTV ní orí Facebook àti Instagram @OrisunTV. Kò ní jù báyìí lọ lórí àjààbalẹ̀ ìròyìn amúlùúdùn 10, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ ká máa rántí pé ìgbà àti àkókò ò dúró dẹnikẹ́ni. Torí náà, ẹ jẹ́ ká lo àkókò wa ní ọ̀nà tó tọ́, torí gbogbo wákàtí ló ní ojúṣe nínú ayé ènìyàn. Olúwatúnmiṣe Àdìgún lórúkọ tèmi. Ó dàbọ̀.